Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kádépẹ́lẹ́ bàbá tó tẹ̀lé sí ọjà. Ẹ ṣe kábíyèsí o. Ọdún ìṣàkílẹ̀ ń fọ́ dàpọ̀. Ọba o, ọba aláṣẹ. Kílẹ̀ ń fọ́ dàpọ̀. Ọba o, ọba aláṣẹ. Ọba tá a gbọ́dọ̀ wọlé máa gbèsè ló fọ́. Ọba aláṣẹ. Ọba tó tó bí àrò. Ọba aláṣẹ. Ọba aláṣẹ. Ọba tí mo bá rẹ̀ lè wà fún ọba. Ọba aláṣẹ. Àròlé ìwà máa gbẹ́sẹ̀ lùdẹ̀kùn olórí aláwọ̀. Ọba aláṣẹ. Ọmọ bẹ́ẹ̀sì àjàgbà máa gbẹ́sẹ̀ lùdẹ̀. Ọba aláṣẹ. Ẹbí ilẹ̀ ń fọ ọba kò. Ọba aláṣẹ. Ọ̀tọ́jú àlejò tọ́jú onílé. Ọba ọba aláṣẹ. Ẹ̀yin ọmọ olóko làlà sọ́nù. Kábíyèsí ẹsẹ̀ yìí wọlé. Ọba aláṣẹ. Ọ̀gá dàgbọ́tẹ̀ wọlé ọkọ lórí ìdáwó. Bàbá Tadé ìbáwò, bàbá Adé sọ nínú ẹni tèmi kọ́ bàbá jẹ okú lè lórí. Ó ti yá ẹni bá fojú bọ̀ ọba. Ẹni bá fojú bọ̀ ọba.
One at a time, one at a time.
Thank you very much. Please let's have our seats. By the permission of the Ooni, let's have our seats. That's one thing. He has been waving that we should sit down since. Àwọn.
Ó ṣàkóso láti ọ̀run lórí olórí ìdàgbù. Ọlọ́jọ́ bí èmi, ó bí Ọlọ́run àgbáyé Olúwa máa ń sìn. Ṣé bí wàá lè fojú ọ̀run ṣaṣọ ìbora? Ṣé bí wàá lè fojú ọ̀run ṣaṣọ ìbora? Ọlọ́run àgbáyé Olúwa Ọ̀jájá. Ọlọ́run àgbáyé Olúwa máìtì. Oyeye Ọlọ́run àgbáyé Olúwa máìtì. Ebi wàá lè fojú ọ̀run ṣaṣọ ìbora. Ebi wàá lè fojú ọ̀run ṣaṣọ ìbora. Ọlọ́run àgbáyé Olúwa máìtì. Ẹgbọ́n náà, Ọlọ́run àgbáyé Olúwa marvelous. Ní apaná pé mo bá tutù ní apaná. Aṣọ Ọlọ́run lójú máa rè yìí. Àbàmì àjíní àṣẹ ni awo ni àgbẹ̀rí àgbẹ̀ni alani amúni àgbẹ̀ni àgbàmì. Onílé ọlá alágbàlá fòwúre. Ọ̀jájá ní Ọlọ́run àgbáyé Olúwa máìtì. Ṣé bí wọ́n lè fojú ọ̀run ṣaṣọ ìbora? Ọba tí kì í dàbẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run gbogbo. Ayọ̀kọ́dá ilé ó tóbi o, bàbá ó tóbi o. Ọba tí kì í dàbẹ̀ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbogbo. Afúnni màṣírí Fọláṣadé wípé ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí pé mo lè ọba kúrò lọ́nà fún yèyé? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Àmì fún mi láyọ̀. Ẹlẹ́bí kò dàbí Ọlọ́run Ísírẹ́lì. Ṣèrántí Fáráò létí òkun pupa. Nígbà lọ́lọ́run ti gbé ọdún, ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Àmì Fọláṣadé, ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí pé mo tún Yèyé ló wá sọ̀rọ̀ kan sí mi létí, ọmọ Ògúnwùsì. Ó sọ̀rọ̀ kan sí mi létí, ó wá sọ wípé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi. Ẹ dára o, ẹ dára. Màmí Adébíyí wípé Olúwa ẹ dára, ẹ dára o, mọ́mí ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Olúwa. Màmí fún mi láyọ̀ ní ìwà yáwé. Alpha and Omega. You are Yahweh. Alpha and Omega. Ẹ̀tọ́ tí mọ́nà mọ́nà mi ló lọ́sọdé tó bá rẹ̀ dé yèyé wà máa gbọ́ mi kó. Àtọ́jú adé mi pé ní ọjà bí ẹni wé yèyé tí ìjọba bá jẹ kúrò rere. Adésẹ́nu kọ̀ọ̀kan Prince Adétúnjì sókè bàbá tí wọ́n ní ìjọba má jẹ kúrò rere. Wọ́n ní báwo lè bọ́. Èmi àfijọ́ èmi àdúgbò Màmí fún mi láyọ̀ kí ló mú tẹ̀mí wá? Kí ló ṣe? Kí ló ṣe? Bóyá mọ́mù bá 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 bá.
Agbára ńlá ló wọ̀ ní aṣọ. Olúwa jọba lórí ayé o. Agbára ńlá ló wọ̀ ní. Òṣèlú aládé, Olúwa tó fi ìmọ̀lẹ̀ ṣaṣọ bora. Tó fún wa ní ìmọ̀lẹ̀ ọ̀run o. Ibi ìmọ̀lẹ̀ ayérayé gbé wa. Agbára ńlá ló wọ̀. Òṣèlú aládé ṣe yá kájọ yìí bàbá. Ó yá kájọ yìí Olúwa. Òun larúgbó ọjọ́. Òun lọ́ba tí kì í kú. Òun lọ́ba tó tó bá ti. Ó yá kájọ yìí bàbá. Òṣèlú aládé ṣe ń bẹ̀rẹ̀ bí o. Ó yá kájọ yìí Olúwa. Ó kájọ yìí bàbá.
Association. Gbogbo wọn bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ nínú. Aráyé padà padà lára sàgbà. Omi lọ́sọ̀kù sàgbà ìyá àdúrà olúborí máa bọ̀rọ̀ sí. One, two, three, four. Ó yá lu mi ní màá gbọ́dọ̀ tó bá bí tẹ̀lé má máa wo bẹ̀jọ̀. Má máa wo bẹ̀. Lu mi ní ìjọ. Má máa wo bẹ̀. Sí olú mi ní ìyè. Má máa wo bẹ̀. International fashion designer.
Bàbá rẹ̀ lè mú ṣàlẹ̀. Ọmọ kábíyèsí ọ̀jájá. Ọmọ ọ̀jájá bá tẹ̀ ọmọ ilé. Ọlọ́wọ́ ọba ló gbé ẹsẹ̀ pé ọ̀pọ̀. Màmí kò dábọ̀ ṣàlàyé rẹ̀. Nínú ìmọ̀ ọ̀rọ̀ lẹ́nu mi. Ọmọ ọmọ máa yọ́nú sí ẹ, àgbàgbà máa yọ́nú sí ẹ, ọkùnrin máa yọ́nú sí ẹ, gómìnà máa yọ́nú sí ẹ. Bíbélì gbogbo ẹni bá wá yọ́nú sí ẹ, ó ti ṣe ọ́. Ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, òun ló máa rí. Bóyá lùmí àánú lórí gbà àwọn orí ẹ̀. Ẹ̀bá tọ́jú kábíyèsí ọba. Ọba kẹsì àjẹ̀dẹ̀ máa gbọ́dọ̀. Owó fọlọ́ nínú olóko. Ọ̀gágá ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n yá ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹjọ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n yá ojú wọn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi náà ìfẹ́ sórí bí ọba tọrọ lẹ́nu. Èmi náà ìfẹ́ sórí bí kábíyèsí máa lórí ọba. Wọ́n ti jù wọ́n lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú ni wọ́n yá ojú wọn lọ tẹ́lẹ̀. Ọ̀gágá sọ pé ọpẹ́ yẹ ó bàbá, ọpẹ́ yẹ ó bàbá. Elédùmarè ṣe kárí ayé. Gómìnà ó ṣe fẹ́ bàbá ó tún ṣe tì í lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ lèmi ní ìfẹ́ kù sọ́wọ́ kábíyèsí. Ọpẹ́ yẹ ó. Lèmi náà ìfẹ́ tì ó. Ọpẹ́ yẹ ó. Ó sanwó kábíyèsí ọpẹ́ yẹ ó. Lèmi náà ọpẹ́ yẹ ó. Elédùmarè ṣe kárí ayé. Ó ṣe fẹ́ bá ó tún ṣe tì í lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ẹ bá ń dá mú ṣe fún bàbá o. Ògo fún sàtìjọba. Aláṣẹ Dominion Event, Èdùmàrè ló máa jẹ kúrè rèrè, ó sanwó kábíyèsí ọ̀jájá. Dominion Event, gbogbo ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ẹ já lọ rí Dominion. Ọmọ adé mi gbòdì, ó máa pákéjì ẹ̀ dáadáa. Kọ́ba má yọwọ́ Ọlọ́run Dominion. Ọlọ́run ọba lókè ẹ sókè lóyọ̀dọ̀. Kò ní tí ọjà bọ́ sàmì àdúrà mi dáadáa. Ọ̀rọ̀ tí mo bá lọ.
Thank you very much. Malebo Sweet, thank you very much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.